Àṣírí tí Gómìnà Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún tó tú nípa olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àṣírí náà ó mà ti di nǹkan tí ó di èdè àìyedè àti àríyànjiyàn pẹ̀lú táwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí Dauda Lawal tó sọ ìní àwọn òǹwòye òṣèlú kan fi ń jẹ́ kó di mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń rí òótọ́ àti ìdí tí àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú alátakò tá fi ń fò fẹ̀rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn tá lọ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC ni. Ẹ rántí wípé láti nǹkan bí ọdún 2 sẹ́yìn ìní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tí ẹgbẹ́ òṣèlú alátakò iná ti ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn, pàápàá tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tí wọ́n sì ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Bí a bá ní kàkà lé ní ìjì látìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìjọba lọ́dún 2023, kò dín ní àwọn gómìnà bíi mẹ́sàn-án ni wọ́n ti darapọ̀ látinú ẹgbẹ́ òṣèlú alátakò mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìyẹn àwọn gómìnà bíi Sim Fubara ti ìpínlẹ̀ Rivers, àwọn bíi Douye Diri ti ìpínlẹ̀ Bayelsa, àwọn bíi Peter Mbah ti ìpínlẹ̀ Enugu, àwọn bíi gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano, àwọn bíi gómìnà Kefas Agbu ti ìpínlẹ̀ Taraba, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn gómìnà Caleb Mutfwang àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú. Kódà gómìnà ìpínlẹ̀ Delta náà, gómìnà Sheriff Oborevwori, òun náà wà ńbẹ̀. Gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, Pásítọ̀ Eno Emo, òun náà wà nínú àwọn tó ti darapọ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló ń wò pé kí nìdí táwọn gómìnà ìtàn fi ń darapọ̀, táwọn kan sì ń sọ pé bóyá nítorí ká lè rí sáà kejì ṣe, àbí tán bá gbéjọba lẹ̀ kí àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, kó má ṣe gbé wọn, ìní wọ́n fi ń sáré dá ara wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nígbà tí ó ń tú àṣírí burúkú nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, gómìnà Dauda Lawal àti ẹgbẹ́ òṣèlú PDP jẹ́ kó di mímọ̀ pé ó ní owó tí ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu tó fi ń ran àwọn gómìnà tó bá wà nínú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ pé kán fi tún ìlú wọn ṣe, ó ní owó náà bílíọ̀nù 500 náírà, ₦500 billion, ó ní Tinubu ń gbé fáwọn ìpínlẹ̀ tó bá ti jẹ́ ti APC, tó sì ní òun ti béèrè, òun ti bẹ̀bẹ̀ fún owó náà láti fi tún ìlú Zamfara ṣe, ṣùgbọ́n tó ní Tinubu ò fóun nítorí pé òun kọ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ẹ̀. Ọ̀rọ̀ yìí ló mà dáríwó tí àwọn èèyàn tó ń sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu sí pé tó bá jẹ́ òótọ́ ni, òṣèlú burúkú ni ló ń ṣe, àti pé àwọn ààrẹ kan òṣèlú ẹ̀ rí pẹ́ni tí ò bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú wọn, wọn ní ṣe àánú, wọn ní kó wo aráàlú fún un. Tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ rárá àti rárá.